Kilarigbo Live TV.
A dúpẹ́ fọlọ́run o, Pẹ́pẹ́ ṣe eléyìí o, Ọlọ́run á tún máa ràn wọ́n lọ́wọ́.
Ó pọ̀ o, Àlàdé Muibi Fọláwíyọ ó try o.
Gbogbo ibikíbi tí àwọn ọmọ wọn náà bá ń dé, wọ́n á máa bá láàánú pàdé.
Chairman ò tí ì pé ọdún 4 tó ti ń ṣe gbogbo nǹkan ribiribi fún wa.
Irú ìrẹsì tí wọ́n tà níbi 700 níta, ìṣirò 300 ló ń tà fún wa.
The history of Lagos Island East, this has never happened. This is one of its kind.
Ó ń ṣe takuntakun torí pé kí ni àti rí chairman bíi ti tiẹ̀.
Tá a bá ní ìmọ̀ràn tá a tún lè ṣe jù báyìí lọ, lágbọ́n lọ àṣẹ jù báyìí lọ.
A máa ṣe ní oṣooṣù láti máa ta ọjà jíjẹ, ohun jíjẹ, oúnjẹ jíjẹ, ìrẹsì, iṣu, epo, ẹ̀wà, ẹja, adìyẹ, ká máa tà ní ẹ̀dínwó. The essence of this àdúrà ìbẹ̀rẹ̀, a pè bàbá wa Alhaji Noibi, àwọn ní SSA on Community Affairs, àwọn náà ní CDC chairman, kí wọ́n fún wa ní àdúrà. Ní pápápá, ṣe àfihàn the majority leader.
Mayor wa, Dr. Muibi Alade Fọláwíyọ, mo kí igbákejì wọn, Alhaja Monsurat Balógun, mo kí gbogbo àwọn tí a pè láti Ministry of Local Government àti Office of Auditor General tó wà níbí. Mo kí àwọn honourable tó wà níbí àti member Executive Council àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Adúpẹ́ fọlọ́run, adúpẹ́ fọlọ́run, adúpẹ́ fọlọ́run, torí ọpẹ́ wa ní pé rírò ní tìǹyàn, ṣíṣe ní tọlọ́run.
Ọlọ́run tó tún wá jẹ́ kí irú eléyìí tún ṣẹlẹ̀ lẹ́nu gẹ́gẹ́ bí a ṣe gbà lérò, a dúpẹ́ fún wọn. Ẹni tí wọ́n á fẹ́ sọ tó rọ́rọ̀ mi ò ní pọ̀, òun ni pé Ọlọ́run ọba tí a bá ti ń gbà lérò pé a fẹ́ máa ṣe nǹkan tó dáa tó dáa fún àwọn tó ń gbé ní Lagos Island East, kí Ọlọ́run kó máa gbà fún wa. Ẹlòmíì ló máa pàtẹ oúnjẹ tí ò ní rí èèyàn wá, ṣùgbọ́n tiwa ò rí bẹ́ẹ̀. N tí a dúpẹ́ lọ́wọ́ yín fún ẹ̀yin tẹ́ wá. N ta wá gbà ládùúgbà ni pé kí Ọlọ́run tó kó tún jẹ́ kí a tún mú kínní kó gbòòrò jù báyìí lọ. Kí Ọlọ́run kó jẹ́ kí a tún máa ṣe nǹkan míì mèremère. Gbogbo ohun tí Ọlọ́run ti ń fún wa ṣe náà rí gẹ́gẹ́ bí aráàlú. Àwa gba ẹ̀yìn abẹ̀yìn ní pé kẹ́ jọ owó orí ẹ ti ẹ̀ ń gbìyànjú náà, ṣùgbọ́n ẹ tún bá a san. Ọlọ́run á jẹ́ kí iṣẹ́ ìṣe tiyín náà kó máa ní ìlọsíwájú. Wọ́n tún ní àwọn nǹkan míì tó tún máa sọ fún wa tó máa jẹ́ nǹkan àǹfààní lẹ́nu. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí bá ṣe ń ṣe ní ìrọ̀wọ́ ìrọ̀sẹ̀ tí gbogbo ẹ̀ ń gúnrégé. Mo bẹ̀ yín pé kẹ́ ẹ jọ̀ọ́, kí ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa kí gbogbo ẹ̀ gúnrégé. Ẹ ṣé, mo dúpẹ́.
A dúpẹ́ fún Ọlọ́run pé látìgbà tó ti ń ṣe, tó fi ń yege, tó fi ń rí ṣe, kọ́lọ́ yẹ kó tún máa rọ́wọ́ láti máa fi ṣe fún wa. Tó bá ń ṣe fún àwọn aráàlú báyìí, kò ní sí wàhálà ní Lagos Island East, a máa dìrọ̀rùn fún wa báyìí. Ọlọ́run á dẹ̀ bá wa fún lálàáfíà, torí àlàáfíà lọ́ba. Àwọn ọ̀gá tó dẹ̀ wà lókè náà tó ń fún láṣẹ pé kó máa rí ṣe, kó máa fún support pẹ̀lú àwọn management àtàwọn councillor, kọ́lọ́ yẹ kó máa jẹ́ kọ́lọ́ kọ́ máa yẹra wọn dáadáa, kọ́lọ́ máa bá a tẹ̀síwájú. Aládé ọmọ Fọláwíyọ, kọ́lọ́ yẹ kó kálàáfíà wa kó tó sí dáadáa. Ọlọ́run máa gbàdúrà gbogbo wa.
Ló ń lọ, ó dẹ̀ ń tẹ̀síwájú. Mo wà ń bí ní eléyìí tí a ṣe ní oṣù tó kọjá. Mo dẹ̀ rí ipa ribiribi tí ètò yìí tí ó ń ṣe. Inú mi dẹ̀ dùn lénìí pé lénìí náà mo tún wà ń bí láti witness nǹkan tó ń ṣẹlẹ̀. And gbogbo èsì, gbogbo ohun tó ń lọ bí lénìí náà ni màá padà mú èsì ẹ̀ bá ọ̀gá wa, Auditor General for Local Government. And lágbára Ọlọ́run, ipa ò ní kú yín, alága. Òkè òkè lẹyẹ ń fò sí lórúkọ Jésù, ẹ ó máa tẹ̀síwájú ni. Gẹ́gẹ́ bí representative office of Auditor General, mo lù yín lọ́gọ̀ọ́ ẹnu. Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ wá lónìí, lórúkọ Jésù, Ọlọ́run á túbọ̀ dúró tì yín o. Kò ní sú yín, kò ní rẹ̀ yín o. Ẹ̀yin náà ẹ ṣùgbà ìjọba yìí, nítorí pé owó orí ó ṣe pàtàkì. Revenue, government cannot do without revenue. Ẹ̀yin náà dẹ̀ ni ẹni tẹ́ ẹ̀ ń sanwó orí, the ratepayers. Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́ o. Ẹ ṣe, ojú òní ti gbogbo wa o.
The people of the local government can rate how far, so far, what is the impact of the, but I believe the people of local government, they are happy and they are very, very much happy to come to the market and buy market what is a very at very subsidized rate. And for me, if I'm going to rate myself, I would say excellent. The secret behind is that giving back to the people that owns the money. The money belongs to them. The federal allocation, the rates and taxes that we collect is their money. I'm just the custodian. They let me to be in the custodian of their money, and I need to be prudent and use their money judiciously, and that is the secret behind it. And this is what I promised them, that they are in safe hand, accountability, administratively, dependably, and I have my name to protect. My family name is very important to me. Hence, the promise made is what I am keeping it, and it's the promise made, promise kept. The advice is that they should believe in this government and contribute their quotas by paying taxes and rates to the local government and as when due, and also to make sure that their environment is also a critical thing. They should desist from dumping refuse inside drainage, and they should make sure they kept to the monthly sanitation exercise. And I want to remind them, the monthly sanitation exercise was not abolished. It is only the restriction of movement that the court rules on. So that I'm appealing to them to observe their monthly environmental sanitation as at when due. Lagos local government tí wàá wà yìí, tá a ti ń ṣe ètò tá à ń ṣe yìí lénìí, òun ló ń pè ní Lagos Island East LCDA, Oríkùsù Èkó ní Lagos Island. Àǹfààní yìí, eléyìí lẹ́lẹ́kẹsàn ní ọdún 2 àtòṣù 2 tá a déjọba. Eléyìí lẹ́lẹ́kẹsàn tá à ń ṣe. Oṣù mẹ́ta mẹ́ta là ń ṣe tẹ́lẹ̀. Láti oṣù tó lọ láti ṣe ìlérí fáwọn aráàlú wa pé àwọn máa ṣe lóṣooṣù. Àtútù lè rí yẹn ṣe lé ni pé oṣooṣù la máa ṣe wọ December. Tó bá tún di December, a tún máa jọ jókòó pẹ̀lú aráàlú, a máa wo ọ̀nà tá a tún máa gbà ṣe, torí owó tá a fi ń ṣe, owó wọn ni. Bọ̀ mo ṣe ìdúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn tá a jọ ń ṣèjọba, àwọn councillor mi, àwọn supervisor mi, àwọn management mi, torí ètò báyìí kò ṣeé ṣe lóṣooṣù láì febi panú. Wọ́n febi panú torí ìfẹ́ aráàlú ó wà lọ́kàn wọn. Wọ́n wá wò pé aráàlú gbọ́dọ̀ yó táwọn náà tó yó, torí òṣìṣẹ́ aráàlú ni wá, ọmọ ọ̀dọ́ aráàlú ni wá. A lọ bá wọn pé a fẹ́ ṣaṣojú wọn ni. Ẹni tó bá lè fẹ́ ṣaṣojú aráàlú, ó gbọ́dọ̀ ṣe bó ṣe tọ́, bó ṣe yẹ, ó gbọ́dọ̀ ṣe gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ kó ṣe, torí gbà tó lọ bá wọn, àwọn kan ní bóyá o lè ṣe àbó lè ṣe. Àwọn nǹkan fẹ́ wò ó, ṣé o ní ọpọlọ àti ṣe kínní àbí o lọ́pọlọ láti fi rẹ̀ wọ̀n irú èèyàn tó jẹ́, gẹ́gẹ́ ilé ìwé ló ti jáde, ọmọ ta ní ẹ́, ta ló bí ẹ, tó láyé jọ̀hún ibi táwọn èèyàn máa ń wò nìyẹn. O láti fi wọ̀n láti sọ pé kíní tí mo ní mo fẹ́ ṣe iṣẹ́, mo mọ̀ ń pa ẹni mo lè ṣe. Ìdí nìyẹn tí gbogbo àfi gbòòrò gbọ́ pé ó di ṣíṣe. A lè máa continue láti máa ṣe dáadáa ni. Tá a bá ní ìmọ̀ràn tá a tún lè ṣe jù báyìí lọ, lágbọ́n lọ àṣẹ jù báyìí lọ. Tá a bá ń sọ palliative lórí subsidy, oríṣiríṣi ọ̀nà ni a lè gbà, oríṣiríṣi ọ̀nà la lè gbà tá a lè fi ṣe. Lẹ́yìn oṣù tó ti lọ tá a ti bẹ̀rẹ̀ kínní ètò ìlera nílùú Èkó ní Lagos Island East, ẹnikẹ́ni, àwọn obìnrin, bí governor wa ṣe ṣe, torí copy type là wà. Gbogbo nǹkan tí governor bá ti ṣe, bàbá wa ni, leader wa ni, àwòkọ́ṣe wa ni. Àwa náà fẹ́ ṣe níwọ̀nba owó tó wà lọ́wọ́ wa. Gbogbo nǹkan tí governor wa ṣe lórí antenatal tó ní kí wọ́n máa lọ gba ìwòsàn lọ́fẹ̀ẹ́, àwa náà ti ń ṣe lọ́fẹ̀ẹ́ Lagos Island. Gbogbo hospital wa, antenatal wa ọ̀fẹ́ ni. Ẹni tó bá máa bímọ, kó wá sí hospital wa ní Sura. We have what it takes. A ní equipment gidi. Àwọn Lagos State of Assembly tó jẹ́ pé olórí wa, bàbá wa.
Ẹ ṣe ṣe rí ọ̀gá mi, àwa kọ́ là ń ṣe, Ọlọ́run ló ń ṣe, Ọlọ́run ló ń lè rí, ó dẹ̀ ń mú ṣe bó máa lu èyí. A máa ń pè ní Mr Do and Talk. Last month ta sọ, kò ń ṣe pé a ní ọkọ lọ́wọ́ o, bọ̀ àmọ̀kọ́ náà máa fún wa ṣe pé oṣooṣù la máa máa ṣe tí ọdún yìí máa fi parí. Ó dẹ̀ ṣe kí ni Ọlọ́run dẹ̀ fún wọn ṣe. Ọlọ́run tó wá ń fún wọn ṣe kò nípa lẹ́yìn wọn. Ẹ̀yin táwa ń bá náà kẹ̀, ẹ tí ní sùúrù pẹ̀lú wa, tá bá máa ṣe, ẹ máa ń ní sùúrù. Ẹ jọ̀ọ́, sùúrù yẹn náà ní ká fi ṣe tẹ́lẹ̀ yìí náà, ó máa kárí, ó máa ṣẹ́kù. Ọlọ́run á dúró ti gbogbo wa, àwọn ẹ ṣé.
Orúkọ mi ni Sekinat Òpè. Ìdí tá a fi wà níbí báyìí lénìí ni pé a máa ń gba chairman wa, Aládé Fọláwíyọ, à ń gbádùn ẹ̀. Ó dẹ̀ ń ṣe ohun ribiribi fún wa, ó ń ṣe ohun ribiribi fún wa. Àgàgà wa, àwa mẹ̀kúnnù Ọlọ́run báyìí, Olúwa ń ṣe, ó ń ṣèyanu, ó ń ṣe fún wa, a dẹ̀ ń gbádùn ẹ̀. Gbogbo àwọn kinní tá à ń rà yìí, tá a bá máa rà ń tà wọ́n gógó ni, àmọ́ nǹkan tó ń ṣe fún wa yìí, kódà mi lè sọ́tàn o, ó pọ̀ o. Aládé Muibi Fọláwíyọ, ó try o, ó try fún wa o. Ó ṣe gudugudu méje, ó ṣe yàyà mẹ́fà fún wa, a dẹ̀ ń dúpẹ́, inú wa ń dùn gbogbo ohun tó ń ṣe fún wa. Tó bá tún fẹ́ lọ yìí, á tún máa tẹ̀lé lẹ́ẹ̀kan sí, á tún wọlé ẹ̀kan sí lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Ọlọ́run á tún bá wa tì lẹ́yìn, á bá wa tì lẹ́yìn, kò ní ṣàṣetì. Muibi Fọláwíyọ kò ní ṣàṣetì, Àlàdé Muibi ò ní ṣàṣetì lágbára Ọlọ́run. Wàá tún lo ẹ̀kan sí i torí òun dùn wá nú, ọkàn wa dẹ̀ ń balẹ̀, òun dùn wá nú, inú wa ń dùn o, ọkàn wa ń balẹ̀ o, à ń dúpẹ́ o.
Of Local Government, Mrs. Ib Kapinga, and representative of Auditor General, Mr. Robert Folorunsho, you are highly recognized, sir. The head of the management staff, Alhaji Ademola Aziz, thank you for supporting this administration and the entire management of this local government.
Today is the ninth edition of the Community Skill Acquisition Community Food Market. We target subsidy removal palliative food markets. And this is the ninth edition in the history of this administration. In continuation of our promise to the people of Lagos Island East LCDA as a regular community market, today we welcome you all to the ninth and special edition of our community market, tagged Subsidy Removal Food Palliative Market. This community market is one of its kind that was put in place by this administration to alleviate the economic suffering of our people due to the removal of fuel subsidies and to subsidize the prices of food items, thereby making it cheaper and affordable for all. We are all aware of the world economics and its effects. This is why community market must be sustained. Hence, our promise that this community market will be on a monthly basis, and we stand by it. At last edition, we promised the people of Lagos Island East that we are going to increase the number from 1,500 to 2,000. Today, we are here receiving 2,000 tickets. 2,000 tickets. And this is the first ever numbers. When you say 2,000, meaning that each of us here, the ticket consists of 10 items. But we are expecting more than even 10 people, 10,000 people today, because some distribute the tickets between themselves. In view of this, our administration will continue to strive to ensure we subsidize these food items and make life easier for our people. Subsidized food items today include garri, rice, vegetable oil, palm oil, noodles, smoked fish, yam, chicken, etc.
Orúkọ mi ni Wàsíù Lukman láti Sangros Zone 6 Democrat Group ni mo wà. A really dúpẹ́ lọ́wọ́ chairman wa pẹ̀lú ọjà tó ń tà fún wa, community market. Ọjà yìí wà òkè gan, ó dẹ̀ cheap. So nǹkan tá a máa rà ní like bíi 3,000 níta, wọ́n ń tà fún wa ní 1,000. Iṣu tó wà lọ́wọ́ mi, ₦1,000 lọ́tà. A really dúpẹ́ lọ́wọ́ wọn gan. Honourable Muibi Alade, Ọlọ́run á túbọ̀ máa wà pẹ̀lú wọn. A dúpẹ́ fún wọn gan. Gbogbo ọjà tó wà níbí, ọjà tó wà cheap ni, tó yẹ pé anybody tó bá débẹ̀ á rí rà gẹ́gẹ́ bó ṣe fẹ́ àti tó ṣe máa rọ̀ wọ́n lọ́rùn. Inú wa dẹ̀ dùn púpọ̀ gan. Rice tó amọ̀ye tá à ń ra ń ta, wọ́n ń tà fún wa ní 2,800, òróró 1,000, epo 800. So àwọn nǹkan míì náà tún wà bẹ́ẹ̀, catfish tó ń tà fún wa 2,000, ó pọ̀ nínú nylon ẹ̀ tó ń dì í sí. I really appreciate gan. Ọlọ́run á dẹ̀ tún túbọ̀ máa wà pẹ̀lú wọn. Lagos Island kò ní bàjẹ́, ìlú Èkó lápapọ̀ náà, Ọlọ́run ò ní jẹ́ kó bàjẹ́. Gbogbo àwọn tó jó lórí wa náà, Ọlọ́run ọba á tún túbọ̀ máa ṣe kíni, á túbọ̀ máa ràn wọ́n lọ́wọ́, kò dẹ̀ ní débẹ̀ dúró. A dúpẹ́ gan lọ́wọ́ wọn, látòrí àwọn councillor wa tó fi dórí chairman, tó fi dórí president wa APC. Ọlọ́run ò ní jẹ́ kó bàjẹ́. Everybody wa náà, Ọlọ́run á túbọ̀ máa ràn wá ṣe. Thank you very much, sir.
The food that will be given out free today remain bread, pepper, and semolina. Distinguished guests, I welcome you once again to this market, and I wish you a peaceful and convenient trading during the course. That is for the purpose of our press officers that are here. But ẹ̀yin ìyá wa àti bàbá wa, ká tó lọ sórí community market lẹ́nìí, èyí tó jẹ wá lógún jù ní security of life and property of the people of Lagos Island East. Tí a bá jẹun, tá a bá ń yó, tí ò bá sí rọrùn nínú Èkó, oúnjẹ tá a jẹ náà, Ọlọ́run jẹ́ kó dénú wa ni, torí inú fi àyàfi la máa wà. Kí ni a lè fi lé inú fi àyàfi yìí? Àwọn bàbá wa àti ìyá wa tó ń bí wa, wọ́n ní ọwọ́ tó bá dilẹ̀ lèṣù yálò. A dẹ̀ rí pé láti mú ìjọba ìlú Èkó tí ń sọ ìlú dẹ̀rọ̀ lóríṣiríṣi.
Bọ̀ gbogbo wa a ní ẹ̀tọ́ láti mọ̀ nǹkan tó ń lọ. Láìpẹ́, ìjọba ìlú Èkó, wọ́n ti dá Lagos State Cooperative College. Ó mìíní pé iléèwé tó wà fún àwọn ọmọ wa láti gba diploma, tó dẹ̀ jẹ́ pé full course tó ń ṣe ní yunifásitì làwọn náà máa ṣe. Tó bá ṣe, tí ó bá di, tó bá ti ṣe fún one year, 2 years, after that 2 years, wọ́n lè padà lọ yunifásitì, kó lọ bẹ̀rẹ̀ láti 200 level, kó lọ bẹ̀rẹ̀ láti 200 level. But they must have obtained a national diploma tó wà sustainable, tó wà acceptable by the government of Lagos State and the government of Nigeria. Set and ẹ bá wo cooperative nílùú sí, ibẹ̀ láyé ń lọ. Ìyẹn náà pè ní aláṣọwọ́pọ̀. Ìlú Èkó ti dá school ẹ̀ lẹ̀. Àwa wò pé àwọn ọmọ wa, wọ́n wá dálẹ̀, wọ́n wá ṣe níṣe tó jẹ́ pé tó máa rọrùn fún gbogbo wa. Àwọn ọmọ wa tí ó máa lọ sí school yẹn, wọ́n gbọ́dọ̀ ṣe JAMB. Àmọ́ tẹ́ bá wo àwọn ọmọ wa tó ń ṣe JAMB, ọmọ mi kò lọ school láti bí ọdún bíi 4 tó ti ń ṣe JAMB, torí pé kò rí cut off mark mú. Cut off mark yẹn, ó jẹ́ barrier torí computer base. Kò ṣe pé àwọn ọmọ wa ọmọwé, but time tó máa lọ lórí kọ̀ǹpútà láti ṣe exam yẹn, ó jẹ́ kọ́mọ púpọ̀ fail JAMB yẹn. Ìdí nìyẹn ni Babájídé Olúṣọlá Sanwó-Olú, bàbá wa, Mr Talk and Do, the best governor in Nigeria, Mr Selebu, tó fi sọ pé nílùú Èkó yìí sẹ́, gbogbo nǹkan mèremère làwọn máa bẹ̀rẹ̀ sí ní ṣe. Káwa local government náà kàlẹ́ bẹ̀rẹ̀ sí ní máa gbé, ká máa gbárùkù ti àwọn, ká máa ṣe mèremère nínú bẹ̀. Àwọn courses tó wà láti ṣe níbẹ̀, òun ni professional diploma in cooperative studies, wọ́n ní part time yẹn. Wọ́n ní national diploma in cooperative economic and management, full time. Wọ́n ní national diploma in micro.
Orúkọ mi ni Aminat Ahmed láti ward F1. Ìdí pàtàkì tí mo fi wà níbí báyìí ni pé a dúpẹ́ lọ́wọ́ Pẹ́pẹ́ fún gbogbo nǹkan tó ń ṣe. Chairman wa, ó ń ṣe takuntakun, ó ń ṣe takuntakun, torí pé kí ni àti rí chairman bíi titi ẹ̀ ní Lagos Island East, ní LCDA, ní inú Cathedral School. A dúpẹ́ gidigidi gan lọ́wọ́ chairman wa. Ọlọ́run ọba wa á máa ràn lọ́wọ́, á máa gbé lọ́wọ́ sókè lágbára Ọlọ́run ní ipò ọdún tó ń bọ̀ tí ó ń lọ fún ipò chairman. Lágbára tọlọ́run, á wọlé. Kò síyàn kankan tó lè ṣe dáadáa bíi chairman yìí, torí a dúpẹ́ lọ́wọ́ ẹ̀, torí pé kí ni chairman ò tí ì pé ọdún 4 tó ti ń ṣe gbogbo nǹkan ribiribi fún wa. Àwa ń dúpẹ́ o, a tún dúpẹ́ sí dáadáa dáadáa, kó túbọ̀ máa bá a ṣe dáadáa dáadáa.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyè lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.